Who is there?
Please, please, you have to help me. See, the police, they are after me. Just tell them that I'm one of your son. Please, please, please. You have to help me.
What did you do that the police are after you?
See, I pick.
Do you mean you pick dirt from the street or what do you pick?
No. I pick pocket.
You pick pockets or you are stealing from people?
Just something like that. Please, I think, do you remember me?
I do not remember you.
The guy that always come to this place and I always give you money.
A lot of people give me money. But one thing I want to tell you is that whatever you are doing is wrong. You have to stop doing that. I've worn the same shoe you are wearing right now. Let me tell you my story.
Kí ni yẹ? Kí ni yẹ? Ẹ táyà táyà mi yí. Kí ni yẹ? Níbo? Ẹ gbà mí. Níbo ló ti ń yí àmúdá? Níbo ló ti ń yí?
Ẹ ẹ ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, ah, kí ló dé? Àwa, kí ló dé? Ah, ah, ẹ gbà mí. Ah. Ẹ irú ẹ̀kọ́ wo lélẹ́yìí? Ọ̀dẹ̀ ọ̀gbẹ́ni, àwọn náà tèmi bá mi àti gba mọ́tò lọ́wọ́ mi. Ìwọ ó dáa, bàbá sọ fún ẹ pé mo dáràn.
Ọ̀dẹ̀. Èmi lọ́gọ́ abáláyé lèmi lọ́gọ́ ṣe ta ti ń ṣe for a long time kò lè já tán. Èmi mọ́tò yìí máa dára bá lọ́la, a máa ṣe sí gbòòrò, ó máa wọlé wòtòwòtò.
Ó ní táyà mi ń yí ni, ó ní táyà mi ń yí ni, táyà mi ń yí. Mo dáràn, mo rọrùn, mo jẹ gbèsè, mo jẹ gbèsè. Mọ́tò orí mọ́tò, mọ́tò orí mọ́tò. Ìwọ.
For Lagos, ìwọ ti gọrẹ náà, eléyìí ti lọ rẹ, wọ́n lọ ta mọ́tò sí gbòòrò, èmi sẹ́ńlá ọpẹ́ o. This guy even get full tank o. Omo man, no issue, this one don go already. Omo, this one na blessing, correct blessing. Èmi tó pé ìgboro lèmi wà tí mo ti ń jẹun jẹ́jẹ́.
Ìwọ bó ṣe ń lọ yẹ.
Ọjọ́ tá a dífá ní fáṣẹ, òjò àdóbì lóbì yíyàn. Ọjọ́ tá a mú yangan lé náà ni yangan ta. Ó yá.
Àwàsẹ́yìn ní tirẹ̀, máa bọ̀ bẹ́ẹ̀, máa bọ̀ bẹ́ẹ̀.
Wetin dey happen? This motor dey go back o. Hey Jesus, wetin happen? Ah ah ah, wetin dey happen for here?
Èmi ò máa ń sọmọ Èkó. Ìwọ, ìwọ, ẹ ìwọ, mọ́tò yìí máa wíwo, máa fà á. Irọ́ ló pa, máa bọ̀ bẹ́ẹ̀, máa bọ̀ bẹ́ẹ̀.
Màá fi hàn ọ́ pé ọmọ Ìjẹ̀ṣà ni mí ó gbógun gbòòrò. Ó yá, máa bọ̀ bẹ́ẹ̀, máa bọ̀ bẹ́ẹ̀. Òjò adóbi lóbì yíyàn, ọjọ́ tá a mú yangan lé náà, ọjọ́ náà nìyangan ta. Máa bọ̀ bẹ́ẹ̀, máa bọ̀ bẹ́ẹ̀, máa bọ̀ bẹ́ẹ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ìwọ kẹ̀, ẹ̀yin ọmọ Èkó, èmi sọmọ Èkó. Ẹ máa bọ̀, máa bọ̀, máa bọ̀, dúró bẹ́ẹ̀. Ẹ̀hẹ́. Èè, ah, arákùnrin.
Bàbá, mo ń bá yín ṣeré ni.
Ah, ó bá mi ṣeré ni.
Mo ń bá yín ṣeré ni. Àgbà tó
Ah, pẹ̀lẹ́.
Bàbá àgbàlagbà.
Ó bá mi ṣeré.
Mo kàn ní kí n lo ẹmọ kí akọ ẹrú yín. Bàbá o.
Pẹ̀lẹ́.
Àgbà o.
Ọmọ dáadáa ẹ.
Bàbá ẹ gbá yìí gan o. Àbúrò àgbàdà yín
Dúró, dúró náà, mò ń bọ̀.
Mo ń bá yín ṣeré ni.
Ah, jẹ́ wá
Bàbá o. Bàbá Èkó. Àgbà òfin yọ̀yọ̀ tó.
Jẹ́ wá kan fọ́kẹ́mẹ̀. Dúró bẹ́ẹ̀, káwọn ni mú yìí ó mú ẹ. Kéwé àpòrú pàṣẹ fún ẹ, kó pàṣẹ fún ẹ, kó o má lè fọhùn. Bẹ́ẹ̀ni bá wọgbó kìjìrì àmúgbó, báfọ bá wọ̀dàn kìjìrì àmọ̀dàn. Èmi sọmọ Èkó gbọ́. Tí ẹnìkan bá ṣẹ ẹnìkan, wọn á láko ní tiẹ̀ níwájú. Irú èmi kọ́, tó o bá ti ṣẹ̀ mí, ó kó ẹnìkan kan mọ́. Èmi náà ló kò yẹn.
Àrísá iná kò tagìrì ejò. Ebi gbà tó lójú ló ń jí mọ́tò gbà.
Baba. Baba. Baba, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, eré mo ń bá yín ṣe. Ah, wọ́n dẹ̀ sọ fún mi o. Yé, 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 baba, mo ń bá yín ṣeré ni. Ẹ̀yin dà, baba o. There is nothing that you acquire through illegal means that will last with you. You have to turn a new leaf. You have to make sure you get something reasonable doing. I have been in your shoes, and this is what I have to talk about after so many things. I made money. All the money I made then, where are they today? Where is the money today? I just want you to turn a new leaf, go and live a good life.
Are you saying I should stop stealing?
Don't stop stealing. Continue. One day you will regret whatever action you are doing right now, because there's nothing that you sow that you won't reap. You can't sow cassava and reap plantain.
I want to ask you a question. Blind man, what about the man that put you on this shoe? Have you looked for him or something?
Ọmọdé sọgbánù ó ń wá mi. Ṣebí ọjọ́ tó bá rí gbá ló máa tó rá mi. The man said it. He said that would be the last time I'm going to set my eyes on him. I've not seen him since then. This is over 27 years ago. My son, my advice for you is to turn a new leaf so that you won't regret. I made so much money. But where is the money today?
Okay, old man. I will change. I will change.
And God Almighty will help you.
Amen.
You can go.